Lónìí o, a fẹ́ dúpẹ́ ní ọwọ́ Olúwa. Lónìí o, mo ní a fẹ́ dúpẹ́ ní ọwọ́ Olúwa. Nítorí Olúwa ló mọ̀ wípé èyí yìí á ṣẹlẹ̀. Àkọsílẹ̀ òun ni ọjọ́ ìbí yìí fún wa. Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ Olúwa tó jẹ́ kí ojú mi kí ó rí ọjọ́ ìbí. Mo dúpẹ́ dúpẹ́ lọ́wọ́ àwọn afọbajẹ. Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ ààrẹ àgọ́ wa, the chairman of the kingmakers. A fẹ́ dúpẹ́ ní ọwọ́ Ìkọlábà. A fẹ́ dúpẹ́ lọ́wọ́ Jagun. A fẹ́ dúpẹ́ lọ́wọ́ Bàrà. A lè fẹ́ dúpẹ́ lọ́wọ́ Akẹsàn. A tún fẹ́ dúpẹ́ lọ́wọ́ Ìyálóde Ògbómọ̀ṣọ́. Ìdí tá a fi fẹ́ dúpẹ́ òun ni wípé àwọn ni Ọlọ́run ọba yàn. Wọ́n jẹ́ kí a rí ọjọ́ ìní yìí. Tí a láti dúpẹ́ ní ọwọ́ wọn. But ìmọ́lẹ̀ dé sí ìlú Ògbómọ̀ṣọ́ nínú. Kò kí ń ṣe wípé kò sí ìmọ́lẹ̀ tẹ́lẹ̀. But ìmọ́lẹ̀ tuntun ló tún dé yìí. Ìlú Ògbómọ̀ṣọ́, ìlú ńlá ni. Èmi dẹ̀ fẹ́ sọ fún yín pé ní àti àsìkò yìí lọ, gbogbo ọmọ Ògbómọ̀ṣọ́ tó wà nílé, tó wà lóko, tó wà lẹ́yìn odi, inú yín máa máa dùn pé ẹ jẹ́ ọmọ Ògbómọ̀ṣọ́. Ó ti wí pé inú wa máa dùn nìkan. Ọlọ́run ọba ó máa ṣí ọ̀nà àrà ní Ọlọ́run ọba máa fi bùkún wa ní ìlú Ògbómọ̀ṣọ́. Ìlú Ògbómọ̀ṣọ́ ó máa yàtọ̀ sí gbogbo ìlú nípa ìdàgbàsókè. Ìlú Ògbómọ̀ṣọ́ ó máa yàtọ̀ nípa àlàáfíà. Ìgbà tí ojoojúmọ́ ni a máa máa rí ìbùkún Olúwa. Mo dúpẹ́ lọ́wọ́ àlùfáà tó sọ̀rọ̀ tó dẹ̀ sí gbàdúrà fún wa. But mo fẹ́ kí ẹ mọ̀ pé, as they say, it is a new day in Ògbómọ̀ṣọ́ land. Ìmọ́lẹ̀ tuntun ló dé yìí o. Ire tuntun ló dé yìí. Ilé tó dé yìí ò ṣe lè tó yẹ kí a ti rí tẹ́lẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ló mọ nǹkan tó ti ń ṣẹlẹ̀. And gbogbo nǹkan tá a ti là kọjá láti débi tá a dé yìí. Àwọn tí wọ́n sì ń bínú, ẹ jẹ́ ká jọ fọwọ́sowọ́pọ̀ fún ìlọsíwájú Ògbómọ̀ṣọ́. Eléyìí, Ọlọ́run ọba lókè ló ṣe. Ẹ jẹ́ kí a sọwọ́ pọ̀ kí a ṣe nǹkan kan fún ìlú Ògbómọ̀ṣọ́. Ẹ má jẹ́ ká sọ pé a fẹ́ràn ìlú yìí ká dàbí ìlú. Bàbá fẹ́ràn ìlú yìí, ká tún ìlú yìí ṣe ni. Ìlú Ògbómọ̀ṣọ́, Ọlọ́run ọba òun ló rán mi wá. Ó dẹ̀ rán mi wá láti wá ṣiṣẹ́ fún ìlú yìí. Ọlọ́run ọba rán mi wá wípé kí n wá ṣe nǹkan kan fún ìdàgbàsókè ìlú. Ní àlùfáà wa ṣe sọ, àwa jọba nítorí a fẹ́ gàba.
Àwọn àjọba nítorí a fẹ́ kó ọ̀rọ̀ jọ, Ọlọ́run ti fún wa lọ́rọ̀ ká tó dé ká tó dé. Àwọn àjọba nítorí a fẹ́ orúkọ, Ọlọ́run bá ti fún wa lórúkọ ká tó dé. Nǹkan tá a wá ṣe òun ni wípé àwa gbé ìlú yìí, àwa gbé sí ipò tó yẹ kó wà. Ipò tí àwọn baba ńlá wa tó fi jẹ́ pé ìlú Ògbómọ̀ṣọ́ yàtọ̀ ní ilẹ̀ Yorùbá. Ìyàtọ̀ yẹn òun la tún wá fẹ́ bẹ̀rẹ̀ wípé ẹni tó bá rí ọmọ Ògbómọ̀ṣọ́, wọ́n máa máa kí orí yàtọ̀ ni ní agbára Olúwa. Iṣẹ́ táwa ṣe láti Ògbómọ̀ṣọ́, táwa ṣe l'Ógbómọ̀ṣọ́, ó ti bẹ̀rẹ̀ lẹ́nu ìlú rẹ̀. Iṣẹ́ ìdàgbàsókè ìlú yìí ó bẹ̀rẹ̀ lẹ́nu. Ògo ìlú yìí ó bẹ̀rẹ̀ lẹ́nu. Ẹ̀yìn á rí pé ó máa yàtọ̀. Ó ṣe pé àrò a máa rí ní ilé iṣẹ́ ó ń bọ̀ nínú yìí. Ó ń bọ̀ ní rẹpẹtẹ ní gbogbo ilé iṣẹ́ kan. Ó ṣe wípé a máa máa sọ wípé à ń wáṣẹ́ nínú ìlú, because Ọlọ́run Ọba ó máa fún wa ní ọ̀pọ̀lọpọ̀ ọṣẹ́ ní agbára Ọlọ́run. Ìyàtọ̀ ẹ̀yìn àárín ní ìlú yìí. Èmi ò ń sọ̀rọ̀ tó bẹ́ẹ̀. Action ló máa rí o. Kí ni mo rí ẹ máa rí? Kí ni mo rí ẹ máa rí? Action ló máa rí o. Ní agbára Olúwa. Ẹ ṣé, ẹ ṣé púpọ̀. Iṣẹ́ láti bẹ̀rẹ̀. Ẹ jẹ́ ká jọ sowọ́pọ̀ fún ìdàgbàsókè ìlú Ògbómọ̀ṣọ́. I want to recognize the presence of the Oluwo of Iwo. Ọba Ìwàsíwọ̀, we are very, very grateful. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Ẹ jẹ́ kí a fi ọwọ́ sowọ́pọ̀ kí a fi tún ìlú Ògbómọ̀ṣọ́ ká fi tún ṣe. Ẹ ṣé púpọ̀.
Ìbà rẹ o, ọmọ yẹn lọ́dọ̀ yìí o, àbọ̀tí o, àbọ̀tí o. Ìdòwú Bọ́lá ń tà Ajíbọ́lá, Ajíbọ́lá, ọ̀dọ̀ wọ̀ yìí o, ẹ wá ràn lọ́wọ́ o, ẹ má dojú tì o, ẹ má dojú tì o. Láyọ̀dé ọmọ egungun oko, ah bàbá, ọmọ yẹn lọ́dọ̀ yìí o, àbọ̀tí o, ẹ wá ràn lọ́wọ́ o. Ìdá Ọlọ́run gbọ́ ọmọ omi délé ọlọ́gùnmọ̀fọ́ Ọlọ́run ọba bàbá àtúwẹ́yẹ ọmọ àkókò bíbá. Oyè wù mí àlẹ́ bí o, ẹ bá sùn lọ́wọ́ ẹ̀dùn ó jẹ́ o, káwọn ẹsẹ̀ àṣẹ òkun àṣẹ òkun ọ̀la mi pẹ̀kú ọ̀nà àgbẹ̀ kalẹ̀ ọmọ ìlọ́dọ̀ yìí o, ọmọ ìlọ́dọ̀ tó tó jọ yìí o, ẹ̀ràn lọ́wọ́ okun ọ̀sẹ̀ okun ìlú okun ìfàyàbalẹ̀ ẹ̀rọ àbẹ̀ Ọlọ́run fún láyà balẹ̀ Ọlọ́run ò ní tí o. Láti tí omi bá gbẹ́ fún ọ̀dọ̀wọ́ rẹ o, ọmọ ẹni tó ti yí o, ẹgbẹ́ tí o. Ọlájídé. Ọlájídé. Ọmọ ẹni tó ti yí o. Adúgbò má jẹun. Àti bàbá àdúgbò yẹn, ọ̀dọ̀wọ́ yìí o. Ẹ̀fọ́ tí o. Ẹ̀ lọ́wọ́ o.
Sàlámì Ajíbóyè Àjàgbé. Àjàgbé òde. Bàbá, ẹ má sùn lọ́rùn o, ọmọ ẹjọ́ tó ti yí o. Ọlọ́dún ní àgbà. Ọ̀ràn bàbá rẹ̀ ní ìjòyè, oyè yóò ní fún ọ. Oyè yóò ní fún ọ. Yóò sí òkú wa tí wọ́n kà kò ní wọlé. Yóò ní tí ọ. Kọ́sẹ̀ kọ́sẹ̀ sí lákọ̀sẹ̀. Kọ́sẹ̀ kọ́sẹ̀ sí lákọ̀sẹ̀. Bí a bá ká wà á wà ló ní bọ́. Ìtẹ́ yóò ní gbóná mọ́. Ìtẹ́ yóò ní gbóná mọ́.
Mo wà pẹ̀lú yẹn mọ́.
Bàbá.
Kábíyèsí sọ̀rọ̀.
Àwọn ìlú ọba ọmọ láti ìjọ ọmọ ìjọba ṣe é.
Bàbá mi, ẹ dákun, ẹ má bínú. Ẹ má bínú, yín náà là ń ṣe.
Los Congo.
Yóò fún mi 20K lórí. Live, live, mo wà live.
Ẹ̀dúró sí Ọlọ́run, ẹ̀dúró sí Ọlọ́run, ẹgbẹ́ tó lè mọ́tò lọ́wọ́, ẹ̀dúró sí Ọlọ́run. Ó ṣe é lọ bá nìkan ilé owó ní àlàáfíà, ẹ̀dúró sí Ọlọ́run ní Ọlọ́run. Àbátálà bàbá ìlú yìí. Àbátálà bàbá ìlú.
Àṣẹ. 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 Àṣẹ.
Àní gúnmọ́ yín lọ́wọ́ o, àní gúnmọ́ yín lójú o, Ògbómọ̀ṣọ́ ò ní dàrú lọ́wọ́ yín. Ọgbọ́n tẹ́ fi ṣètò ìlú yìí tí ó fi mú wa dé ibi ilé ológo tí Ọlọ́run tò wá lọ, Ọlọ́run yóò pè é fún yín. Kò ní sí ìpàyìndà ẹ̀yìn nínú iṣẹ́ ọwọ́ yín. Ó ní síwájú sí o, ọba náà kò gbọdọ̀ kó ọ̀pọ̀lọpọ̀ ẹṣin jẹ fún ara ẹ̀ tàbí kí ó rá àwọn èèyàn náà padà sí Íjíbítì. Iwájú náà ń kó wa lọ, ẹ ò ní kó wa padà sóko ẹrú o, ẹ ní kó wa padà sí ilẹ̀ Íjíbítì o. Kò sí jẹ́jẹ́ ní Íjíbítì. Tẹ bá fún ní nǹkan díẹ̀ jẹ,
Ẹ̀wọ̀n ní ń gbé bọ̀ sọ́run àwọn tí ń jẹ́. Bàbá wa o, Olúwa tó gbé yín sórí oyè yìí, ó fẹ́ kẹ́ ẹ mú Ògbómọ̀ṣọ́ lọ sí ní ògo ní o. Ẹ̀ ní mú wa padà sí Íjíbítì. Gbogbo àwọn tó ní ète láti padà sí ilẹ̀ Íjíbítì kò ní ráyè nínú ìjọba yín. Gbogbo àwọn tí ọkàn wọn ò tẹ̀síwájú láti mú kí iṣẹ́ orí ọ̀fẹ́ Ọlọ́run kó tẹ̀síwájú nílẹ̀ yìí àti ìgbéga tó yẹ kó bá wa, tó yẹ kó bá àwọn ọmọ wa, tó jẹ́ pé gbogbo ibi tí ọmọ Ògbómọ̀ṣọ́ bá yọjú sí, kí ògo Ọlọ́run kó máa yọ ńbẹ̀. Jẹ́ pé mo ló ti wá náà bí Ògbómọ̀ṣọ́ ní ẹni àà, no wonder. Ẹnikẹ́ni tó bá ti ìlú yẹn wá, orí ọ̀fẹ́ máa ń bá wọn rìn ni. Pípé tí Ọlọ́run pè yín sórí oyè yìí sà, àdúrà mi ni pé ìtẹ̀síwájú lẹ́ẹ̀mú bá wa. Nígbà tí Ọlọ́run yẹ gbọ́dọ̀ mú apàdà sẹ́rú Íjíbítì. Íjíbítì, Íjíbítì ẹ̀ṣẹ̀ ni o. Íjíbítì oko ẹrú ni o. Íjíbítì ibi tí wọ́n máa gbà ìyàwó oníyàwó ni o. Bẹ́ẹ̀ tí wọnú ìlú yìí, òdodo ni ó máa jọba. Ìwà títọ́ ni ó máa jọba. Àlàáfíà tó péye, àlàáfíà tó ju ọgbọ́n àti ìmọ̀ èèyàn lọ ni Ọlọ́run yóò fi máa bá wa rìn lábẹ́ ìdarí yín. Ọ̀rọ̀ Ọlọ́run wa sọ wípé nítorí Olúwa ti sọ fún wa pé a gbọ́dọ̀ padà sí ilẹ̀ Íjíbítì mọ́. Gbogbo àwọn tí Ọlọ́run ti pè kúrò nínú ẹ̀ṣẹ̀, a gbọ́dọ̀ padà sínú ẹ̀ṣẹ̀ mọ́. Gbogbo tí Ọlọ́run ti gbà lọ́wọ́ wa. Àwọn Yorùbá sọ pé a kì í gbàgbọ́ kó má gba nǹkan lọ́wọ́ ẹni. Gbogbo tí ìgbàgbọ́ ti gbà lọ́wọ́ wa, a gbọ́dọ̀ padà sínú ẹ̀ mọ́. A gbọ́dọ̀ dàbí ajá tó padà sínú èébì rẹ̀. Bí Ọlọ́run ti gbé yín sí orí oyè yìí, ọ̀rọ̀ Ọlọ́run kò ní kúrò lọ́wọ́ yín. Ọ̀rọ̀ Ọlọ́run kò ní kúrò lẹ́nu yín. Ọ̀rọ̀ Ọlọ́run lẹ́ ó lò láti máa darí wa. Kí ni nǹkan tó lọ́ọ̀ tún wá sọ? Ọ̀rọ̀ Ọlọ́run mò ń ká o. Ohun tọ́lọ́run lè gbé kalẹ̀ fún ìjọba yìí mò ń gbé kalẹ̀ yìí o. Ó ní kò gbọ́dọ̀ kó aya jọ kí ẹ má bàa yí lọ́kàn padà. Ohun tó ṣẹlẹ̀ sí Sọlọ́mọ́nì, ó lè jẹ́ pé Ọlọ́run fẹ́ràn rẹ̀ púpọ̀ púpọ̀. Ṣùgbọ́n àwọn obìnrin àjèjì oríṣiríṣiríṣiríṣi bí ẹ ti ń bọ̀ lẹ́yìn ọkàn Sọlọ́mọ́nì padà. Ìjọba tọ́lọ̀ ń gbé kalẹ̀ lọ́wọ́ ọwọ́ àfàyà torí pé ẹsẹ̀ rẹ̀ ọ̀bá Ọlọ́run rìn mọ́. Ọlọ́run pè yín gẹ́gẹ́ bí ìránṣẹ́ rẹ̀. Ẹ̀mí Ọlọ́run dẹ̀ ti bá yín rìn. Jésù sì ti fi ara hàn yín. Ọlọ́run yóò dì yín mú sà. Ọ̀rọ̀ Ọlọ́run sọ pé kò gbọ́dọ̀ kó aya jọ. Ìtọ́rọ̀ Ọlọ́run sọ nìyẹn. Tó bá jẹ́ pé ọ̀rọ̀ èèyàn ní abẹ́ ní bẹ́ẹ̀nbẹ́ẹ̀. Ọlọ́run mọ àṣírí ọ̀rọ̀ ẹ̀ tó fi gbé kalẹ̀ bẹ́ẹ̀. Kí ọkàn rẹ̀ kó má bàa yapa kúrò. Kò gbọ́dọ̀ kó fàdákà àti wúrà jọ fúnra rẹ̀ lọ́pọ̀lọpọ̀. Ọlọ́run ti bùkún yín. Ebi kọ́ ló lé yín lórí oyè. Àbí ẹ̀kọ́ sà? Ebi kọ́ ló lé ọba lórí oyè o. Iṣẹ́ takuntakun ni ẹ ní lọ́wọ́. Ibi Ọlọ́run dẹ̀ tò wọ́n sí ilẹ̀ tó gbòòrò ni. Ṣùgbọ́n torí ìfẹ́ Ọlọ́run, torí ìfẹ́ Ọlọ́run, torí abínibí wọn, pé ìwọ ni mo yàn láti wá ṣiṣẹ́ yìí, ìṣẹ̀lẹ̀ wá ṣe o. Orí ọ̀fẹ́ tẹ́ fi ṣe láṣeyọrí kò ní wọ́n yín o. Ọ̀pọ̀lọpọ̀ ńgbà tí a bá dórí oyè, wọ́n máa wá fàdákà, wọ́n máa wá wúrà.
Ìwà wọ̀bìà kò ní jẹ́ kí a ríṣẹ́ ṣe, ìjọba á dàrú, oríṣiríṣi wàhálà ni ó dé sórí ilẹ̀, nítorí pé ẹni tá a fi sórí òkè wọ̀bìà ni. Bíbélì sọ pé ọba tá a bá yàn lórí ayé wa o, kò gbọ́dọ̀ máa kó fàdákà àti wúrà jọ fún ara rẹ̀ lọ́pọ̀lọpọ̀. Tí ìbùkún bá dé, ẹ dákun sà, ẹ jẹ́ kó jẹ́ ìbùkún gbogbo àwọn aráàlú. Bí Ọlọ́run bá ṣínà, iṣẹ́ ìwọ gbòòrò, different businesses tí Ọlọ́run yóò lò yín láti mú wá wọ̀lú yìí. We are praying pé gbogbo àwọn ọmọ ìlú ni wọ́n máa dùn yín lára, wọ́n máa àkókò yín pẹ̀lú ayọ̀. Gbogbo àwọn tí ò níṣẹ́ lọ́wọ́, bẹ́ẹ̀ bá ti ń gbàdúrà fún wọn, Olúwa yóò ṣínà fún wọn. Gbogbo àwọn tó dènà mọ́ wa, ní orúkọ Jésù Kristi Olúṣínà yóò ṣínà fún wa. Gbogbo àwọn tẹ́bi ń pa, Ọlọ́run Olódùmarè yóò bọ́ wa ní àbọ̀yó. Ní àkókò tí bàbá Ọláoyè yìí, ní àkókò tí bàbá Ọláoyè yìí, Ọlọ́run Olódùmarè, Ọlọ́run tó ń bùkún ni lódùlódù, yóò rọ̀jò ìbùkún sórí wa. Ọ̀rọ̀ Ọlọ́run ni mò ń kà ní ẹ má jẹ́ kó máa kó wúrà àti fàdákà lọ́pọ̀lọpọ̀ fúnra ẹ̀. Ọdún mélòó la fẹ́ gbé láyé táwọn ń wẹ̀wù orin? Ibi tá a dàgbà dé yìí, oúnjẹ mélòó lẹ fẹ́ jẹ? Èyí tó kù ní ìsinsà, kẹ́ ẹ ṣe ohun gbogbo fún àwọn aráàlú yìí. Bẹ́ẹ̀ tí ń ṣe é fún wọn lọ́lọ́run máa ṣe é fún yín. Bẹ́ẹ̀ tí ń ṣínà fún wọn, Ọlọ́run máa ṣínà fún yín. Ipa Ọlọ́run yóò dì yín mú. Ohun tí ọ̀rọ̀ Ọlọ́run sọ nìyẹn. Nígbà tí ọba jókòó lórí ìtẹ́ ìjọba rẹ̀, Bíbélì sọ pé kó ṣe àdàkọ. Please give me that Bible. Yes. Bíbélì sọ pé kó ṣe àdàkọ ìwé òfin yìí, kó sì wà lọ́wọ́ rẹ̀, kó sì máa kà á, kí ìbẹ̀rù Ọlọ́run kó lè jẹ́ tẹ́ ẹ máa máa lò láti darí ilẹ̀ yìí. Ìdí yẹn tí mo fi gbé Bíbélì yìí láti gbé e sí yín lọ́wọ́. Mo mọ̀ pé Bíbélì tẹ́lẹ̀, oríṣiríṣi lẹ ní. Ẹni ètò wà nínú ìwé ẹ̀rọ, ètò wà lórí sánmọ̀, ètò ẹlẹ́gàn yín lọ́wọ́ báyìí tó lè jáde. Ṣùgbọ́n eléyìí o, ní orí tébù yín láàfin, Ọlọ́run ní ká gbé síbẹ̀. Gbogbo ìgbà tí ẹ bá ti bẹ̀rẹ̀ sí ronú pé kí ni wọ́n ṣe fún ìlú yìí, ọgbọ́n Ọlọ́run yóò máa yọ sí yín. So bàbá, bá ń gbé fún bàbá. Amen. Èyí yóò sì wà ní ọ̀dọ̀ rẹ̀, ó sì máa kà á nínú rẹ̀ ní gbogbo ọjọ́ ayé rẹ̀, kí ó lè máa kọ́ ìbẹ̀rù Olúwa, kí ìjọba rẹ̀ kí ó sì lè lóòrìn, kí ìjọba rẹ̀ kó lè fẹsẹ̀ múlẹ̀. Ojú ó ti èṣù. Mo ní ojú yóò ti èṣù. Kí wá ní àwọn àdúrà tí Ọlọ́run fẹ́ ká gbà lónìí? Torí wíwá tẹ́ wá sórí oyè yìí, ohun ọ̀tun ni o. There's a new thing. It's a new beginning. It's a new dawn. Ògbómọ̀ṣọ́ will experience something new. The door of heaven will open over this land. The blessing of the Lord will fall upon this land. Gbogbo àwọn tó wà nílé òkèèrè, ẹ̀rù ò ní bà wọ́n láti máa wálé mọ́. Ilé ò ní lé wọn mọ́ o. Ọ̀nà ò sì ní nà wọ́n mọ́. Gbogbo àwọn ọmọ wa, sometimes tí n bá lọ síbì kan, Very far away. Tí mo rò pé mo ní rọ́mọ Ògbómọ̀ṣọ́ kankan. Ṣùgbọ́n torí pé èmi tẹ rí yìí, mo lè farapamọ́. Èmi ò nílò káàdì kí n tó wọ bíkíbi. Abẹ́ẹ̀rí. Wọ́n wà nínú òfurufú tẹ̀gbọ́n bá ní, "Are you an Ògbómọ̀ṣọ́ man?" I say, "Sure, sure, sure." Mo lọ sí South Africa. Ọmọ òyìnbó kan wá ń wò mí wò mí bá ní, "Ah, where are you from?" Mo ní, "Go and check, go and check, so that you know where I come from." Ìlà tí a kọ yìí kò lè jẹ́ ká fara pamọ́ sí ìgbà. Tí ìgbà míì tí n bá lọ sí many, many nations, màá kàn ṣàdédé dẹ́nìkan wá kí máa ní, "Ẹ pẹ̀lẹ́ sà, ẹ pẹ̀lẹ́ sà, ẹ pẹ̀lẹ́ sà, ṣé Ògbómọ̀ṣọ́ lẹ ti wá?" Ni mo ní bẹ́ẹ̀ ni. "Ah, ọmọ Ògbómọ̀ṣọ́ lèmi náà." Màá nígbà lẹ máa padà wálé, wọ́n ní, "Kò sí nǹkan kan téèyàn lè bá ń lè." Kò ní rí bẹ́ẹ̀ mọ́. Gbogbo àwọn ọmọ yín tí wọ́n wà nílé òkèèrè, gbogbo àwọn ọmọ Ògbómọ̀ṣọ́, òǹfà ó máa fà wọ́n wálé, wọ́n máa kóre délé ni, àní nà wọ́n wọlé mọ́ o. Nítorí bẹ́ẹ̀ ti wà lórí oyè yìí, ohun ọ̀tun lọ́lọ́run bẹ̀rẹ̀ yìí o, ohun àtúnṣe lọ́lọ́run gbé wọ̀lú o. Gbogbo wa tá a ti pinnu láti wà lẹ́yìn yín láti gbàdúrà, nítorí Ọlọ́run fi hàn wá ni pé ọjọ́ ògo Ògbómọ̀ṣọ́ ló bẹ̀rẹ̀ yìí o. Oòrùn ìtànṣán wa ló bẹ̀rẹ̀ sí yọ yìí o. Oòrùn wa ò ní wọ̀ òkun. Ipa Ọlọ́run tó bẹ̀rẹ̀ iṣẹ́ yìí yóò parí rẹ̀. Mo wá fẹ́ kí ẹ wo ẹsẹ̀ Bíbélì tí àwọn bàbá kà fún wa. Orin Psalm la kà, Psalm 24. Bàbá ló kà á. Mo wá fẹ́ ká fi gbàdúrà. Psalm 24. Tí bá ti parí ọ̀rọ̀ yìí, àdúrà ló kù. Psalm 24. Láti ẹsẹ̀ ìkíní. Tí Olúwa ní ilẹ̀ àti ẹ̀kún rẹ̀, ayé àwọn tí ó tẹ̀dó sínú rẹ̀. Ohun kìíní ni pé tí Olúwa ní Ògbómọ̀ṣọ́. Ta ló ní Ògbómọ̀ṣọ́ o? Tí Olúwa ní ilẹ̀ yìí. Bàbá mi ló nílẹ̀ yìí o. A ó sì máa rìn, a ó máa yan fanda. Torí tí Ọlọ́run gbé kalẹ̀, èṣù ò ní lé wa ń bẹ. Tí Olúwa ní ilẹ̀ àti ẹ̀kún rẹ̀, ayé àti àwọn tó tẹ̀dó sínú rẹ̀. Gbogbo ẹ̀kún tó wà ní ìlú Ògbómọ̀ṣọ́ yóò máa jẹyọ. Àwọn nǹkan tí Ọlọ́run ń pè sílùú yìí tó yẹ kó ṣe wá lóore, tó yẹ kó ṣe wá lógo, nígbà tí yín yóò máa tú yọ. Ní orúkọ Jésù yóò máa tú yọ. Wọ́n kàn ṣàdédé wípé, àwọn ọmọ discover kìíní kan l'Ógbómọ̀ṣọ́, pé mineral kan, ọtí àwọn tí ẹ rí, àwọn ọtí ẹ mọ̀ kó wà ń bẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Nígbà tí yín o, gbogbo ẹ̀kún tí Ọlọ́run gbé sí ilẹ̀ yìí, ní orúkọ Jésù yóò máa tú yọ. Èyí táwọn èèyàn tí ẹ mọ̀ kó wà ń bẹ̀, lórúkọ Jésù àwọn máa rí wọn. Ṣùgbọ́n ọ̀rọ̀ Ọlọ́run wa tún gbé kalẹ̀. Ta ni yóò gun orí òkè Olúwa lọ? Tàbí ta ni yóò dúró ní ibi mímọ́ rẹ̀? Ẹni tí ó ní ọwọ́ mímọ́ àti àyà funfun. Ẹni tí kò gbé ọkàn rẹ̀ sókè sí asán, tí kò sì búra ẹ̀tàn. Àwọn yìí ni ó máa rí ìbùkún gbà lọ́wọ́ Olúwa àti òdodo Ọlọ́run ìgbàlà rẹ̀. Ibi tí ọ̀rọ̀ yìí wà yìí, ó fi hàn wípé gẹ́gẹ́ bí ọmọ ìlú Ògbómọ̀ṣọ́ àti gbogbo ẹ̀yin tí Ọlọ́run gbé sí abẹ́ ìkáwọ́ bàbá wa Ọláoyè, àwọn nǹkan méjì mo fẹ́ béèrè lọ́wọ́ yín o. Ta ni yóò gun orí òkè Olúwa lọ? Ta ni yóò dúró ní ibi mímọ́ rẹ̀? Ẹni tí ó ní ọwọ́ mímọ́ àti àyà funfun.
Gbogbo ẹ̀yin ará ìlú Ògbómọ̀ṣọ́, àkókò ti tó báyìí o. Ta ní láti padà síwájú Olúwa pẹ̀lú ọwọ́ mímọ́. Gbogbo àwọn tí ọwọ́ wọn ò mọ́, gbogbo àwọn tí ọwọ́ yín ti bọ́kó, gbogbo àwọn tó jẹ́ pé ìrìn ẹsẹ̀ yín kò jẹ́ kí ìtẹ̀síwájú Ọlọ́run kó lè bá wa. Àkókò tí bàbá Ọláoyè wọrí òkè yìí, ọwọ́ wa gbọ́dọ̀ di mímọ́ o. Màá gbàdúrà ní àkókò yìí pé ohunkóhun tí ṣe ẹ̀ṣẹ̀ tí ìjẹ́kẹ̀yàn dàgbà, ẹ̀ṣẹ̀ tí máa ṣẹ̀yàn lulẹ̀, ẹ̀ṣẹ̀ tí máa bìyàn lulẹ̀, ẹ̀ṣẹ̀ tí ẹ jẹ́ kí ìtẹ̀síwájú kó báyàn. Bíbélì sọ pé òdodo ní gbé orílẹ̀-èdè lékè, ṣùgbọ́n ẹ̀ṣẹ̀ ó ń di ẹ̀gàn èèyàn ni. Màá fẹ́ kí a fi àkókò gbàdúrà pé nígbà tí Ọlọ́run wá gbé ọba lé wa lórí, bí kankan ṣe èèyàn lásán jẹ́ ṣe pásítọ̀ ni wọ́n tẹ́lẹ̀tẹ́lẹ̀, Ọlọ́run ń pè wá sí ìwà mímọ́. Àtàwọn ọ̀dọ́, àtàwọn ọmọge, àtàwọn àgbàlú, gbogbo ẹ̀yin tẹ́ ń gbóhùn mi, àkókò tí Ọlọ́run gbé wa dé yìí, a gbọ́dọ̀ ní ọwọ́ mímọ́ o. Gbogbo ọwọ́ tí ò mọ́, gbogbo ọwọ́ àrékérekè, gbogbo ohun tí ò jẹ́ kí oore ọ̀fẹ́ Ọlọ́run kó ya lórí ayé wa, Olúwa yóò mú kúrò nínú ayé wa. Àtọmọdé, àtọmọbìnrin, àti àgbà àti ọ̀dọ́, wíwá tí bàbá wá sórí oyè yìí o, Ọlọ́run ń pè wá sí ìwà mímọ́, kí a ní ọwọ́ mímọ́ àti àyà funfun. Ká má gbé ọkàn wa sórí òkè sí asán mọ́, ká má sì máa fi ẹ̀tàn búra. Àwọn tó bá ṣe bẹ́ẹ̀, Bíbélì sọ pé ẹ ó rí ìbùkún gbà. A ó rí ìbùkún l'Ógbómọ̀ṣọ́ o. Olúwa yóò rọ̀jò ìbùkún lù wá. Òjò ìbùkún yóò rọ̀ ní ìlú yìí, torí pé Ọlọ́run tó gbé bàbá sórí oyè, ó ń pè wá sí ìwà mímọ́. Bàbá, God will bless you as you continue to call us to holiness of life, as you continue to call all the leaders, elders. Kò sí àfikún bọ́yọ̀ mọ́ o, torí Ọlọ́run ti dìde. Oore ọ̀fẹ́ Ọlọ́run ló tó fún yín. Now, ní ẹsẹ̀ ìkeje, níbi tí àdúrà wa bẹ̀rẹ̀ nìyẹn. Ẹ gbé orí yín sókè, ẹ̀yin ẹnu ọ̀nà, kẹ́ sì gbé yín sókè, ẹ̀yin ilẹ̀kùn ayérayé. Ṣé ẹ mọ̀ pé ní ọ̀pọ̀lọpọ̀ ìnà ó ní àwọn ilẹ̀kùn tá à ń pè ní ilẹ̀kùn ayérayé tó ti dìnà mọ́yàn? Ọ̀pọ̀lọpọ̀ fẹ́ gbé orí, ṣùgbọ́n wọ́n tilẹ̀kùn mọ́ wọn. Ọ̀pọ̀lọpọ̀ ló fẹ́ rọ́wọ́ yọ, ṣùgbọ́n fèrèsé ayé wọn, wọ́n ti dì í. Ṣùgbọ́n ní àkókò tẹ́ wà ní orí oyè yìí, ẹ̀mí Ọlọ́run fi yé mi pé àkókò tó kí gbogbo ilẹ̀kùn ayérayé kó máa ṣí. Gbogbo fèrèsé tá a ti tì kó máa ṣí o. Àwọn táyé ti yà lágàn, lórúkọ Jésù, kínú yóò máa ṣí. Àwọn tí ṣe ọwọ́ yín dojúrú, ẹ ṣe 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 ẹ̀ mọ́ bí tẹ́ kò sí pé àti ẹ̀ mọ́ bọ̀rọ̀ ti rí àwọn tó tilẹ̀kùn ni. Ṣùgbọ́n ní ọ̀sán yìí, nítorí bàbá wa tó torí oyè yìí, ní orúkọ Jésù, ẹ gbé orí yín sókè, ẹ̀yin ilẹ̀kùn ayérayé, ẹ̀yin ẹnu ọ̀nà tá a ti tì, àpá aláṣẹ báyìí, ẹ máa ṣí. Lórúkọ Jésù, ẹ máa ṣí o. Kí ọba ògo kí ó wọlé lọ, kí ọba ògo kí ó wọlé wá. Ọba ògo yóò wọlé o. Ọba ògo yóò wọnú ayé wa. Ọba ògo yóò wọnú ìdílé wa. Táwa ni ọba ògo yìí? Bíbélì sọ pé Olúwa tí ó le, tí ó sì lágbára, Òun ni ọba ògo. Ṣùgbọ́n ta ni ọba ògo ń gùn wọ̀ ní Ògbómọ̀ṣọ́ o? Bàbá wa ni o. Ẹ kí hallelujah! Ẹ kí hallelujah! Àkókò tí ọba ògo ń wọ̀lú rèé. Gbogbo tó tì mọ́ Ògbómọ̀ṣọ́ láti ọ̀sán yìí lọ, ní orúkọ Jésù kan máa ṣí. Gbogbo kọ́kọ́rọ́ àti àgádágodo tá a ti tì, nípa orí ọ̀fẹ́ tó wà nínú Kristi àti ẹ̀mí Ọlọ́run nínú ayé wa lónìí, àpá aláṣẹ kí gbogbo àgádágodo kan máa ṣí. Gbogbo ẹ̀yin tí ayé ti tilẹ̀kùn mọ́, tẹ́ ẹ sì wà nínú ìpàdé bàbá yìí lónìí, ní orúkọ Jésù, kí ayé yín kó ṣí, kí oore yín kó ṣí, kí ìtẹ̀síwájú yín kó ṣí, kí ìgbéga yín kó ṣí, kí àánú Ọlọ́run kó ṣí lórí yín. Ọba ògo yìí tí ó ní agbára, kò sí agbára tó ju agbára Olúwa wa lọ. Agbára yìí ni bàbá ó máa lò. Ọlọ́run yóò fi agbára wọ̀ yìí, oore ọ̀fẹ́ yóò tó fún yín. Ẹ jẹ́ kí a gbàdúrà. Ọ̀nà mẹ́ta la fẹ́ fi gbàdúrà yìí. A ó kọ́kọ́ gbàdúrà fún bàbá wa, bàbá wa tí Olúwa gbé sórí oyè, the Ṣọ̀ún of Ògbómọ̀ṣọ́, His Imperial Majesty. Mo fẹ́ kí a bẹ̀rẹ̀ sí gbàdúrà fún wọn. Àdúrà tá a dẹ̀ fẹ́ gbà fún wọn yìí, àdúrà yẹn ló ti wà ní 21 tí a ti kà tẹ́lẹ̀. Bẹ́ẹ̀ ni, àdúrà wa ti gbà. Hallelujah. Ọba yóò máa yọ̀ ní agbára rẹ, Olúwa, àti ní ìgbàlà rẹ yóò ti pọ̀ tó. Agbára Ọlọ́run yóò kúnnú ayé bàbá. Ayọ̀ Ọlọ́run yóò pọ̀ fún yín sà. Ọgbọ́n Ọlọ́run yóò tó fún yín. Olúwa ti fi, ó ní ìwọ ti fi ìfẹ́ ọkàn rẹ̀ fún, ìwọ kò sì dùn ún ní ìbéèrè ẹnu rẹ̀. Ọgbọ́n mi sà. Praise the Lord. Now, ọ̀rọ̀ Ọlọ́run sọ wípé Ọlọ́run kò fi ìfẹ́ ọkàn yín dùn yín. Ọlọ́run kò sì dùn yín ní ìbéèrè yín. Àdúrà tẹ́ gbà ló ti gbà yìí. Àwa fẹ́ pẹ̀lú gbogbo ìlú tó wà níbí pé bí Ọlọ́run ti gbé yín sórí oyè, ẹsẹ̀ yín ò ní yẹ̀. Ipa Ọlọ́run yóò gbé yín ró. Mo fẹ́ kí gbogbo yín tẹ́ wà ní kẹjọ kẹjọ ní bàbá gbàdúrà yìí mọ́. That's the first prayer. Gbogbo yín tẹ́ wà nínú ilé, ẹ jọ̀ọ́ ẹ tẹríba ká gbàdúrà yìí.
Olúwa kó wà pẹ̀lú wọn. Bẹ́ẹ̀ ni kó rí, ó sì ti rí bẹ́ẹ̀. The blessing of God the Father, the blessing of the Son, and the Holy Spirit be with you all right now and forevermore. Ẹ̀ka hallelujah mẹ́sàn-án. Hallelujah, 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 hallelujah. Thank you.
Àdénú ọkọ̀ àsinmi o, àdénú ọkọ̀ àsinmi. Àdénú ọkọ̀ àsinmi o, àdénú ọkọ̀ àsinmi. Ogun òjájá, gbogbo mọ̀ sọ́. Àdénú ọkọ̀ àsinmi. Àdénú ọkọ̀ àsinmi o, àdénú ọkọ̀ àsinmi.
Àdénú ọkọ̀ àṣírí owó jájá. Ògbómọ̀ṣọ́, àdénú ọkọ̀ àṣírí. Àdénú ọkọ̀ àṣírí o. Àdénú ọkọ̀ àṣírí. Owó jájá. Ògbómọ̀ṣọ́, àdénú ọkọ̀. Ògbómọ̀ṣọ́ jẹ́ ká jọ débẹ̀ o. Ògbómọ̀ṣọ́ jẹ́ ká jọ débẹ̀ o. Èèyàn ńlá ló l'Ògbómọ̀ṣọ́. Ìlú Ògbómọ̀ṣọ́ kò ní bàjẹ́. Ògbómọ̀ṣọ́ jẹ́ ká jọ débẹ̀ o. Ògbómọ̀ṣọ́ jẹ́ ká jọ débẹ̀ o. Èèyàn ńlá ló l'Ògbómọ̀ṣọ́. Ìlú Ògbómọ̀ṣọ́ kò ní bàjẹ́. Omi wáyà rìn kẹ́rẹ́ o. Omi wáyà rìn kẹ́rẹ́. Omi wáyà rìn kẹ́rẹ́ o. Omi wáyà rìn kẹ́rẹ́. Omi ò lápá, omi ò lẹ́sẹ̀. Omi wáyà rìn kẹ́rẹ́. Àdénú ọkọ̀ àásìmí, ọba Fọlábí àdénú ọkọ̀ àásìmí. Àdénú ọkọ̀ àásìmí o. Àdénú ọkọ̀ àásìmí. Ogun òjàjà, gbogbo Ògbómọ̀ṣọ́. Àdénú ọkọ̀ àásìmí. Àdénú ọkọ̀ àásìmí o. Àdénú ọkọ̀ àásìmí. Àdénú ọkọ̀ àásìmí o. Àdénú ọkọ̀ àásìmí. Ogun òjàjà, gbogbo Ògbómọ̀ṣọ́. Àdénú ọkọ̀ àásìmí. Ògbómọ̀ṣọ́ jẹ́ ká jọ débẹ̀ o. Ògbómọ̀ṣọ́ mo bá wọn débẹ̀ o. Èèyàn ńlá ló l'Ògbómọ̀ṣọ́. Ìlú Ògbómọ̀ṣọ́ kò ní bàjẹ́.
Ògbómọ̀ṣọ́ jẹ́ ká jọ débẹ̀ o. Kí ló wí? Ògbómọ̀ṣọ́ jẹ́ ká jọ débẹ̀ o. Yé! Èèyàn ńlá ló l'Ògbómọ̀ṣọ́. Tó wá rí bẹ́ẹ̀, àṣewẹ́rẹ́ iṣẹ́ Olúwa. Ọba tí mo pè tó jẹ́. Àṣewẹ́rẹ́ iṣẹ́ Olúwa. Wẹ́rẹ́ iṣẹ́ Olúwa o. Ọba tí mo àṣewẹ́rẹ́ iṣẹ́, àṣewẹ́rẹ́ iṣẹ́. Wẹ́rẹ́ iṣẹ́ Olúwa o. Bàbá. Àṣewẹ́rẹ́. Wẹ́rẹ́ iṣẹ́ Olúwa o. Tó bá rí bẹ́ẹ̀, ẹ̀wọ́n bá wà jíjó òde o. Yeah. Ẹ̀wọ́n bá wà jíjó òde o. Nítorí pé èmi lẹ́ni táyé tí o. Wípé kò lè dá nǹkan rẹ̀ ṣe. Ṣùgbọ́n mo rí àánú rẹ̀ gbà. Olúwa òun ló bá wa ṣe. Nítorí pé àwa lẹni táyé tí o. Wípé kò lè dá nǹkan rẹ̀ ṣe. Àánú la rí gbà l'Ógbómọ̀ṣọ́. Àánú rẹ̀ gbà. Olúwa òun ló bá wa ṣe. Olúwarun ló bá wa ṣe o. Olúwarun ló bá. Ó yẹ kó mọ́lẹ̀ ẹ̀yọ́ ọmọ Ògbómọ̀ṣọ́. Ìjọba lẹ́sẹ̀ yìí. Ògbómọ̀ṣọ́. Tó bá rí bẹ́ẹ̀, ìjọ pé ìgbà ìjọ. Ìjọ pé ìgbà.
Kí ló mú sọ̀yìn wá o? Ògbómọ̀ṣọ́, kí ló mú sọ̀yìn wá o? Ó yẹ wípé ó lé ikú ọgbọ́n o, ó lé àròkù l'Ógbómọ̀ṣọ́, ó wá sọ bànújẹ́ wá dayọ̀ òrèrè. Ògbómọ̀ṣọ́ àbí bẹ́ẹ̀ kọ́ o? Ó yẹ àbí bẹ́ẹ̀ kọ́ o? Ó yẹ àbí bẹ́ẹ̀ kọ́ o? Ó yẹ ènìyàn Olúwa ṣe lóore dà, mo fẹ́ràn wọ yín lókè Ògbómọ̀ṣọ́. Sáwọn ló ní sórí. Ènìyàn Olúwa ṣe lóore dà, mo fẹ́ràn wọ yín lókè. Mo dúpẹ́ lọ́wọ́ Jésù Olùgbàlà. Hallelujah, mo wá dúpẹ́. Ènìyàn lọ́kọ́lé ọjọ́ lẹ́yìn mo dúpẹ́ lọ́wọ́ Jésù Olùgbàlà. Tó bá rí bẹ́ẹ̀, ìjọ ni májẹ̀mú mi.
Ẹ kú dédé àkókò yìí, gbogbo ẹ̀yin tẹ́ ní àǹfààní àti oore ọ̀fẹ́ láti máa wò wá látàárọ̀. Ìkànnì móhùnmáwòrán orí ẹ̀rọ ayélujára Joy TV náà la láǹfààní àti oore ọ̀fẹ́ àti máa wò. Ògbómọ̀ṣọ́ la wà yìí, ààfin Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ ní àdúgbò ọjà Agbó ní ń pe bí. Tẹ́ ẹ bá rí gbogbo bó ti ń lọ láti àárọ̀, ẹ mọ̀ rí lọ́tùn lósì tí àwọn èrò pọ̀. Kò sí nǹkan méjì tí à ń ṣe lónìí ju wípé kábíyèsí ọba tuntun èyí tí wọ́n ṣẹ̀ṣẹ̀ fi jẹ nílùú Ògbómọ̀ṣọ́ ó kíje. Kí là ń pè ní ìkíje? Òun náà ni lẹ́yìn àkókò tí wọ́n ti yan ọba pé ọba ìfẹ́ ti ń sọ̀rọ̀ ọba, ọba pé ọjọ́ 7 lónìí. Ẹ̀rí táwọn èrò pọ̀ lọ́tùn lósì. Ohun kan tá à ń gbọ́ lẹ́nu àwọn ará àdúgbò ni wípé bí ti ọba tó ṣaláìsí Yóò kábíyèsí tó wàjà lánàá yóò sojú àwọn nígbà tí ń jẹ, eléyìí náà gbọ́dọ̀ sojú àwọn. Ẹ sì ti pé ayọ̀ àti ìdùnnú ó hàn lójú àwọn ènìyàn. Bí èyí láfi kí gbogbo olólùfẹ́ wa, gbogbo èèyàn káàkiri orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ gbogbo ọmọ ìlú Ògbómọ̀ṣọ́ wípé a kú oríire ọba tuntun. Àdúrà tí kábíyèsí gbà, àgbàlagbà kò yọ ọmọ ẹnì kọ̀ọ̀kan wa lára náà ni pé ìgbà ilé wọn mọ̀ lékún, àwọn ilé wọn mọ̀ lékún, a ò ní ló ń gbé sọnù bí ó ṣe bí ọmọ. Akíyí kú wíwò tẹ́ ń wò wá látàárọ̀, a sì ń rọ̀ yìí láti máa bá wa tẹ̀síwájú nípa wíwo ìkànnì yìí, ìkànnì Drive TV, Drive TV online news. Ẹ máa like ẹ, ẹ máa comment, kẹ́ ẹ sì máa share. Àdúrà wa ni pé gbogbo wa yóò máa jú wa ṣe o, inú wa ó máa dùn, a ó sì máa láyọ̀.
Thank you for watching. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.